Gbogbo àwọn Ẹ dìde.
Àwọn olórin wa nìyẹn. Wọ́n dàlúbọ̀lẹ̀ seriously. 20 minutes, 20 minutes, 20 minutes,
20 minutes, 20 ìṣẹ́jú.
Ìjóríjà Abíọ́lá Adéyẹmọ. Ikú ló pin yóò wá, ikú ló pin àwa ènìyàn. Àti wọ́fà àtúlówó, àti wọ́fà àtúlówó, ikú ló pin àwa ènìyàn. Abíọ́lá mi Adéyẹmọ mà ló kẹjọ. Adéyẹmọ ọmọ ẹ̀yìn Abíọ́lá. Olúwa, àwa ọmọ rẹ̀ ti dé. A tún ti wá wá bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Ilẹ̀ túnráyọ̀ mi kọ́ ò, mo túnráyọ̀ mi náà. Ẹ máa mú túnráyọ̀ mi o. Abíọ́lá mi Adéyẹmọ. Ẹ̀kọ́ mọ́ra àti omi Ṣọlá. Adéyẹmọ mi máa ṣe dúpẹ́dúpẹ́. Abíọ́lá máa tún gbé owó mi bá lòdì.
Ọmọ Tolúbó ń gbà mí o. Bí ọlọ́mọ kí Adéyẹmọ. Wọ́n jíjẹ́ omi Kánò Àdìsá ṣe kọrinkọrin o. Adéyẹmọ èèyàn Abíọ́lá. Aṣíwájú máa ń wọlé máa rọra. Aṣíwájú mi ìṣirẹ́ o. Aṣíwájú mi ìṣirẹ́. Ọmọ ìpọ̀sí ọlá sámáyé ìkókó kọlọ́mbà Musa àgbà o. Ikú ló pín ẹ̀dá o. Ikú ló pín ẹ̀dá. Abíọ́lá Adéyẹmọ ló ń jó wa. Abíọ́lá Adéyẹmọ ló ń jó. Olórí owó ńlá, owó ńlá olórí ìnáwó. Ẹ̀kọ́ lórí mi owó ńlá. Ẹ bá mi kí olórí o, ẹ bá mi kí olórí o. Adéwálé mi olùṣọ́, olùṣọ́ lẹ́rí yẹn Adéwálé. Olùṣọ́ Adéwálé o, olùṣọ́ Adéwálé. Adéwálé ni wọ́n pè ó, olùṣọ́ Adéwálé. Yèyé máa wọlé mọ́ra, ẹ bá mi kí yèyé o. Yèyé bọ́ bá ṣe gùn. Yèyé bọ́ bá ṣe lu o. Yèyé bọ́ bá ṣe lu o. Yèyé o, yèyé o. Yèyé bọ́ bá ṣe lu o. Yèyé lẹ́wọ̀ iyọ̀ yèyé. Yèyé kúrò balẹ̀ mọ́jọ́ wọn ni sọ́mi kájọ bóyá. Yèyé máa wọlé máa ra yèyé.
Ojújọ́ mi kàdó mi, Àdìsá mi kàdó jọ̀ǹsọ̀. Yèyé lẹ́rìí yẹn, ọ̀rẹ́ Abíọ́lá. Ọ̀rẹ́ tàbíọ́lá, ó kí ẹ yèyé mi o. Ó kí ẹ yèyé mi o. Yèyé bá wọlé o. Ojújọ́ mi kàdó yèyé mi ṣe. Yèyé mi máa gbọ́dọ̀ oṣù wọn tó bẹ́ẹ̀. Yèyé lẹ́rìí yẹn, ojújọ́ mi kàdó yèyé mi ṣe. Owó ńlá mi Jamiu, jàmójàmó. Owó ńlá Jamiu mi, owó ńlá mi Jamiu, owó ńlá. Ó ṣètò ìtò mọ́tò, police officer. DPO náà ní tó ìtò mọ́tò. Ó ṣètò mọ́tò lórí ìbájú. Bóyá àbúrò ni tó ń wú, màmá tó gbọ́. Ó mọ̀jẹ̀ ṣe kọ́ tó mọ́tò. Ó ṣètò ìlẹ́rìí yẹn. Máa jó tomato mi, police officer. Officer fún bẹ́ríbẹ́rí. Tóyí tomato, ó ṣe mọ́ dúpẹ́. Ó lọ́mọdé yọnu sí mi. Ẹni bá yọnu sí ẹ o, máa gba tòmátò. Dídẹni tó yọnu sí ẹ ló ń tijú ọlọ́wọ́n bá dára ẹ. Ó ṣe kan tòmátò, tóyìn tòmátò, tóyìn tòmátò, ó tún náwó. Ó ṣe tòmátò, ó ṣe tóyìn lẹ́yìn yẹn, police officer, officer ló fi ẹ, officer ló fi ẹ. Ó ṣe tóyìn tòmátò, ó ṣe mo dúpẹ́ dúpẹ́. Bóyá tó máa DPO. Abíọ́lá mi máa tún náwó. Abíọ́lá mi máa tún náwó. Adéyẹmọ Bíọ́lá mi máa tún náwó. Ọmọ Tolú fún Kẹ́mi ó máa dẹ̀ ṣe o. Amẹ́ríkà ló wà, ọmọ Tolú fún Kẹ́. Bíọ́lá máa lójó, Bíọ́lá máa lójó. Ọmọ Tolú ń fún Kẹ́mi ṣàlàyé. Olúfúnkẹ́ sàmbáyé. Ó ní ṣáṣe ti láéláé. Ó dẹ̀ jíjọ́ bí ká tó ẹṣin mo dúpẹ́ dúpẹ́. Abíọ́lá Adéyẹmọ. Iṣẹ́ àti ọmọ Abíọ́lá. Abíọ́lá lẹ́rìí yẹn. Bíọ́lá Adéyẹmọ. Ó ṣe mo dúpẹ́. Ó ṣe Bíọ́lá Adéyẹmọ. Bíọ́lá Adéyẹmọ.
Gbàtẹ́ náwó láwọ́ la máa dúró. Abíọ́lá Adéyẹmọ, Bíọ́lá Adéyẹmọ. Adéyẹmọ náà Bíọ́lá. Oṣù Bíọ́lá Adéyẹmọ, Bíọ́lá Adéyẹmọ. Adéyẹmọ náà rí o. Ọmọ tí Rafiu mi, owó ńlá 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 ńlá. Owó ńlá Rafiu mi. Ọmọ tó owó ńlá Rafiu mi. Abíọ́lá, Adéyẹmọ Abíọ́lá. Bíọ́lá Rafiu mi. Ọmọ Rafiu mi. Owó ńlá, owó ńlá, owó ńlá. Abíọ́lá náà. Adéyẹmọ Bíọ́lá mi náà rí. Ojújó mi kádọ̀ gbadisa kàbó gbọ́ omi náà.
Thank the Almighty God for the final burial ceremony of my granddad, of the father of my mother, Olufunke Samaye. We thank God that we are all alive to see. The Baba died at the age of 103. And we give God the glory that all the children and the grandchildren are all alive to witness this day. It's a glorious day. We thank God, we give God all the glory. Baba is a wonderful grandfather. In his life, I cannot, I have so much testimony to say about him personally because he trained me. And I thank God for what I've become in life due to his training and his nurture. I thank God for the life of my uncles and my aunts. They are all wonderful. Oh, I just give God the glory for their lives because this thing you are seeing happening now is just by the grace of God and with their efforts. For children to see the end of their parents is a good thing. Nobody prays that the children should go before the parents. But for us to see the end of Baba Ijebu at the age of 103 is something to rejoice about. So we thank God and we give God the glory to witness the day. I want to use this opportunity to thank my uncle, Uncle Femi Samaye, Asiwaju Isireland, for his wonderful and his glorious efforts in helping this gathering to remain the same. I want to thank my auntie too, Auntie Folusho Adeogun. She's a mother. She's a wonderful mother. It shows that yes, Baba that gave birth to them really had children to be proud of. They are too much. They are just too much. I can't comprehend. I can't even say enough of everything they have done. Personally, to me, I just thank God for their life. Uncle Akin is not left out. Oh, my uncle, my quiet uncle, I thank God for his life. I just give God for his life. I thank God for everything that the Lord has been doing in his life. And I thank God for what God will continue to do. And at the end of it all, I want to thank God for the life of my mother, Olufunke. She's their senior. And she is just too much. Ẹ̀mí wọn á gùn, wọn ò ní kúkú òjijì, wọn á jẹun ọmọ. Ìyá mi Olúfúnkẹ́ á jẹun mi, òun náà á ju bàbá ẹ̀ lọ. Uncle Fẹ́mi, àwọn náà á ju bàbá wọn lọ. Uncle Akin àti Aunty Folúṣọ́, àwọn náà á ju bàbá wọn lọ. Bàbá died at 103, àwọn máa jù bẹ́ẹ̀ lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. My name is Abiola Ishola Ọmọ Olúfúnkẹ́. Thank you very much.
Ó màmá wa tó ṣẹ̀ṣẹ̀ jó ẹ̀ ní jó tán tó ṣẹ̀ṣẹ̀ jókòó ṣe yẹn. Ìyá wa Bíọ́lá Adéyẹmọ.
Ọmọ bàbá wa Rafiu.
Bẹ́ẹ̀ ni, owó ńlá.
Ọmọ ìyá wa Olúwafúnkẹ́.
Ẹ o, ẹ ti náwó, ẹ ti nára. Ó ti yẹ yín ẹ̀gàn ni ẹ̀. Àmọ́ ká tó tẹ̀síwájú jásikẹ́, ká pe bàbá wa tó kàn. Ìyá wa Adéyẹmọ. Àwọn.
Àwọn èèyàn ńlá ńlá ń dé, àwọn èèyàn ńlá ti wà bí.
Ìyá wa Adéyẹmọ ń ṣe àyẹ́sí àwọn àlejò wọn lọ́wọ́. A máa bọ́ sápá abẹ bó o bá lọ rí wọn.
Ok.
O ò lè pọ́n kó o mọ̀ ọ́.
Lọ́wọ́ yìí.
Bó o lọ rí ìyá wa Adéyẹmọ, kò lè pọ́n kó o mọ̀ ọ́.
Ìyá wa Adéyẹmọ.
Ó lọ rí wọn lọ́tọ̀ ní báyìí. Jẹ́ ká máa gbé àwọn bàbá wa.
Ó ń bọ̀ wá rí yín o.
Bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú of Ìsìrẹ́land.
Bàbá.
Bàbá wa aṣíwájú Fẹ́mi Justus ọkọ̀ Sàmàyé.
Àgbáòye. Àgbáòye.
Káwọn náà kí wọ́n máa mú ijó ayọ̀, ijó ìdùnnú, ijó ọpẹ́ wọn kí wọ́n máa mú bọ́ bí.
Bàbá olóyè. Àtiwájú.
Láàárín 20 ìṣẹ́jú.
20 minutes.
Gbogbo ẹ̀yin tí a wá jẹ́, gbogbo ẹ̀yin tí a wá jẹ́ ọ̀rẹ́ wọn, mọ̀lẹ́bí wọn, gbogbo ẹ̀yin ẹgbẹ́ Pọ́nì Radio, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ràn Ọlọ́run lára wọn.
Gbogbo àwọn Afẹ́nifẹ́re wọn.
Ẹ wàá bá wọn jíjó oyè, ẹ wàá bá wọn jíjó ẹ̀yẹ yẹn, ó yá.
Ẹ wá yẹ wọn sí níwájú.
Ẹ máa bọ̀ lọ́wọ́ wájú bí ká ẹ fi orin ká ẹ fi gbé bàbá wa wọlé aṣíwájú.
Aṣíwájú Fẹ́mi Fẹ́mi bàbá wa. Abíọ́dún Fẹ́mi Fẹ́mi Sàmáyé. Láwù ara bá o, rẹ̀bẹ̀lá. Ó ṣe Fẹ́mi Fẹ́mi aṣíwájú. Láwù ara bá o, rẹ̀bẹ̀lá. Owó lè lè lò, ẹ máa yáwó fi ṣe. Láwù ara bá o, rẹ̀bẹ̀lá. Ó náà ń wá yọ̀nù o, yọ̀nù náà ń wá. Fẹ́mi Fẹ́mi Sàmáyé aṣíwájú olóńgbà ọ̀nù o, ìyọ̀nù náà ń wá. Ajá tó ju ẹkùn àmọ́ parí yọ̀nù, ìyọ̀nù ló ń wá. Ẹkú ilé ilé bàbá wa ni ó. Ìbọ̀sí ọlá o Sàmáyé, ẹ mà kú léde bàbá wa. Madam Sọlá ṣe lè pọ̀ tó náwó lọ́wọ́, ó tún náwó aṣíwájú. Adébàbọ̀ máa wọlé ṣọlá ṣọlá. Ó tún náwó aṣíwájú bàbá wa ni. Adébàbọ̀ mi ṣọlá ṣọlá. Ṣọlá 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 ṣọlá. Adébàbọ̀ náwó mi kánjọ ṣọlá ṣọlá. Ó dẹ̀ náwó mi kánjọ ṣọlá ṣọlá. Ẹ̀rù ṣọlá Adébà ṣọlá Adébà fún. Ìyá ló bá tilẹ̀kùn mọ́ wọn tó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ṣọlá. Prẹ̀sì Committee of Friends. Aṣíwájú ọmọ wulẹ̀ mọ́ra o, bàbá wa ní. Ẹkú mi lóde bàbá wa, ìpọ̀sí ọlá o, sábà yìí o. Òyìnbó ò máa wulẹ̀ mọ́ra, màmú lórúurú. Ọmọ mi yóò máa rọra. Oṣù ọmọ mi, ọmọ mi. Òyìnbó máa múlẹ̀ máa rà. Ọmọ mi máa múlẹ̀ máa rà. Wọ́n náwó aṣíwájú. Ọmọ mi máa wọlé wo náwó oṣù mọ́ dúpẹ́. Ọmọ mi o, ọmọ mi o. Ọjọ́ náwó mi Kánò Adisa. Òjijì òjijì Adisa, àbò gbádùn mi náà. Aṣíwájú náà wọ́n ijó, ta ló sọ pé kò sí ijó? Bàbá náà wọ́n ijó. Èjì mẹ́bí máa wọlé máa rọra. Èjì mẹ́bí máa wọlé wò ṣeun. Lásìkò máa máa gbọ́n kí ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ o. Lórí rédíò kankan. Ọmọ wọn ní kókó gangan ni. Ó ká léjì kò ní bàjẹ́ láíláí o. Lásìkò màmá. Èèyàn mọ̀rúfò ní ọmọ ọ̀dọ́ àgbà o. Èèyàn táyé lolú mi láwùjọ o. Èèyàn tàǹbro sómèdè. Èèyàn tàǹtàlà. Tàǹtàlà lórí ọ̀kadà ń gbọ́. Ó ti di lórí jíìpù. Èèyàn yín ká Ayébẹ́lẹ́. Gbogbo Fresh FM. Family FM. Jasikẹ́ mama ló ń kí. Jasikẹ́ mama ló ń kí. Ẹ wo sọ̀rọ̀sọ̀rọ̀ o. Tó náwó mi sí sani sẹ́yìn. Jasikẹ́. Jasikẹ́ mama máa ṣe mọ́ dúpẹ́dúpẹ́. Òjijì mi Kánò Àdìsá ni o. Ẹ jọ̀ọ́ EMC. Ẹ máa fáṣíwájú láì rẹpẹtẹ, kì í ṣe 20 minutes. Àdìsá mi Kánò kọrinkọrin gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Ó ṣe 30 minutes o. Pretty baby, ọ̀nà mi yẹ. Ó dẹ̀dẹ̀ omi Kánò Àdìsá jẹ́ mọ́ sọ. Aṣíwájú ìgbà táyé sọ̀kò tán, Olúwa gbé àwọn dìde. Ìgbà táyé sọ̀kò tán, Olúwa gbé àwọn dìde. Èmi ṣe kábíyèsí ẹ, ọba alágbára. Èmi mọ̀ ṣe kábíyèsí ẹ, ọba alágbára. Ìgbà táyé sọ̀kò tán, Olúwa gbé àwọn dìde. Pẹ̀sì máa wọlé o, pẹ̀sì máa wọlé o, committee of friends o. Pẹ̀sì sàmájó, sàmáyọ̀, sábà mi lẹ́gbẹ̀ẹ́ kí ló máa bá wọn wọ̀ká. Nítorí pé tìyẹ́ ọ̀tọ̀, tọ́lọ́run ọ̀tọ̀, Yorùbá jẹ́ tọ̀rọ̀ síbẹ̀ sí, tó bá di.
Ẹ mọ̀mọ́ láti dára ìgbà tí ó bá bàtẹ̀ dájẹ́. Tí ẹ mọ̀mọ́ láti dára ìgbà tí ó bá bàtẹ̀ dájẹ́. Pẹ́sì tí ẹ mọ̀mọ́ láti dára ìgbà tí ó bá bàtẹ̀ dájẹ́. Pẹ̀sílẹ̀ ń wòye Adébámbọ̀. Ọmọ wa Adébámbọ̀. Ìlàdé tutù gan-an wo pretty baby ọmọ níta ló sọ pé kò sí wo. Adé tutù dáa. Ó ṣe adé tutù náà ni. Olùkọ́ alábẹ́rẹ́ màtánìtì kankan agáfẹ́rẹ́ sọ̀kísọ̀kí. Adé tutù ọmọ Adébámbọ̀ máa ń wọlé máa ra màmá wọn. Wọ́n ní jẹ́mi kápọ̀ àti sáǹdé mọ́ tẹnumọ́. Ẹ̀mí darí bóde láíláí. Ibi gíga Olúwa jọ̀wọ́ o, wá gbé wa sókè. Ẹnu Olúwa jọ̀wọ́ o, wá gbé wa sókè. Olúwa jọ̀wọ́ o, wá gbé wa sókè. Màmá ń gbọ́lá ìbò, màmá ń gbọ́lá ìbò. Ẹ wá wo màmá ń gbọ́lá ìbò. Màmá ń gbá tó ń gbà lá. Màmá ń gbá tó ń gbà lá. Màmá ń gbá tó ń gbà lá. Màmá ń gbá tó ń gbà láìpò. Màmá ń gbá tó ń gbà láìpò. Òjijì mo gbádùn. Òjijì mo gbádùn. Àdìsá dé. Adébọ̀wálé mi màmá kọ́, Adébọ̀wálé náà. Màmá ń gbà láìpò máa rọra o, màmá ń gbà láìpò. Ìgbà táyé sọ pé náà ló wá gbéra wọn dìde. Àwọn akáyé sọ̀kò kan olúwẹ̀bí náà wọ́n dìde. Èmi kò ṣe kábíyèsí ẹ ọba alágbára. Èmi kò ṣe kábíyèsí ẹ ọba alágbára. Ó màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó. Màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó. Màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò, màmá gbàlá ìbò ń jó, màmá gbàlá ìbò ń jó. Wọ́n ti jẹ́ mi ká dòdò wí, wọ́n ti jẹ́ mi ká dòdò wí, màmá gbàlá
Ọlá Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni bá lóbìnrin.
Mo tán.
Ìyá wa tí wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ
Àmọ́ tí èmi náà fi tàkúrẹ́ tàkúrẹ́.
Adéyẹmọ.
Aya Adéyẹmọ.
Wọ́n láwọn fẹ́ jí ó pẹ̀lú gbogbo àwọn tí wọ́n tún ṣẹ̀ dé.
Wọ́n fẹ́ tún mú.
Àwọn yẹn ń jó nonsense.
Wọ́n ń jó yàtì.
Wọ́n ń jó.
Wọ́n
Ó mọ̀ pé tí nǹkan bá dá ó ti mọ̀ tí wọ́n bá mi sọ pé ò rí bẹ́ẹ̀ ni ó bẹ́ẹ̀.
Wọ́n. Ah, bàbá fine.
What man cannot do.
A woman cannot do.
A woman can do better, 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 best, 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 best.
Bàtó ti kúkú fún ẹni kejì. Ó mọ̀ gbọ́dọ̀ tó wà nílẹ̀ yìí kò gba gidi. A ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà pé ẹ̀yin obìnrin ẹ̀ kì í fẹ́ gbà. Tá a bá dé gbogbo agbolé nísìnyí, àwọn bàbá ìta ni majority ń fún adé fún bàbá mi fún rẹ̀. A máa ó máa kárì má fọ́.
Bàbá ẹ̀ tó ti lè wà ní àṣà.
A máa wá gbé ta lókun tá o.
Ó bàbá náà pa bàbá wa.
Ẹ pa Amos.
Amos kò sí ọlá Wọ́n bá wa kí wọn lọ́kùn kò.
Sàmàyé. Owó ni kò fi ránṣẹ́. A máa wá tún gbé ta lókun.
Ta ló ti gbà yín?
Ta lókun tá o. Wọ́n ní kò sí èèyàn mọ́. Ọlọ́run má ṣe é níkà. Bàbá kó 90% ilé ìjọsìn àwọn màmá ló sì wà.
Ìyá wa Abíọ́lá.
Ẹ̀yin là ń dúró dè.
Adéyẹmọ ṣe ká pẹ̀lú mi ẹ̀ tí ì ṣe tán.
Mọ́mí Abíọ́lá Adéyẹmọ.
Ẹ jẹ́ pẹ̀lú mi ọkọ̀ lójú ọ̀nà.
Èrò pọ̀ ń dà wáyé. Ó yà nà.
Ó yá o, ẹ wá bá wa kọlù fún wa nígbà tí ìyá wa Abíọ́lá.
Abíọ́lá Adéyẹmọ ọmọ ọ̀ṣàmàyé.
Ìjẹ́rí Abíọ́lá o, Abíọ́lá Adéyẹmọ. Abíọ́lá mi wóyá, ijó ń dà wóyá. Abíọ́lá mi wóyá. Ọ̀túnba owó ńlá mi yọ, ó dẹ̀ náwó Abíọ́lá mi yọ. Owó ńláńlá mà ló ná. Ìyẹn fẹ́ Abíọ́lá mi yọ, Abíọ́lá mi. Ọmọ tí ra fíù, owó ńlá. Àwọn ọmọ arábìnrin mi. Ọmọ tí ra fún Ìṣọ̀lá, Ìṣọ̀lá owó ńlá, ra fún Ìṣọ̀lá. Àwọn ọmọ arábìnrin mi, Ìṣọ̀lá. Ìṣọ̀lá ni wọ́n máa pè owó ńlá. Ọ̀túnba o. Ọmọ tí ra fún Ìṣọ̀lá owó ńlá. Ẹ má ṣe jẹ́ pọ̀ lápọ̀jù. Ẹjọ́ torí ọlá wọn pa o. Oṣù kọ́ra gbogbo. Owó ńlá mi lẹ́rìí yẹn. Ìjọ àmọ́ ni màá wọlé máa rira.
Baálé. Èèyàn tí Máyégún jẹ́ náírà o. Ọ̀ṣẹ́ ìjọba máa ní fàyọ. Àtúbà ìdánwò máa ní òde. Ọ̀tún bàbá wo lẹ̀ náírà. Àtúbà múra bù. Ọmọ ara fún mi yó. Òwe ní ṣàṣetì láíláí. Ọmọ àwùjọ ni. Mo ní mo yẹ mo bẹ̀lẹ́ kan bá ń gbẹ́ ẹ̀gbọ́n o. Inú bínú bẹ́lẹ̀ kan bá ń pẹ́ gan, bàbá tí bá ewì o kò jẹ́ sí kan ẹgbẹ́ o. Ìdánwò àmàdì, àmàdì ìdán ìdán mi, ìdán mi àmàdì. Oṣù ìdán mi àmàdì, àmàdì oṣù. Oṣù kan ìdánwò àmàdì o. Àmàdì mo kí ẹ. Amani mú tọ̀ mi. Ìjọ amani mi, amani mú tọ̀ mi. Oṣù ìjọ amani, amani mani. Oṣù amani rí o. Ìjọ ìjọ amani o, ìjọ amani mi. Àwọn tọ̀tún bá wọ́n ńlá. Ó ṣe ìjọ àmàlẹ́ mi, ọmọ ra òfò mi, owó ńlá, Abíọ́lá mi ẹ̀ mọ́. Odò jíjó mi gbádùn mi ìyìnbọn tó gbọ́dọ̀ tí mo rí ẹlẹ́gàn ló bá jẹ́ o. Onídàárí kò ṣe o. Abíọ́lá Adéyẹmọ, Adéyẹmọ Abíọ́lá. Adéyẹmọ Abíọ́lá. Gbogbo bèbí máa wọlé máa ra, ìyàwó máa yọ̀ wá o. Àyà tí máa yọ̀ wá o. Òun ló mú fẹ́ sọ fún sọ rárá, ìyàwó máa yọ̀ wá o. Ọmọdé ìlú ra ìfà o, àyà máa yọ̀ wá o. Oṣù àyà máa yọ̀ wá, máa yọ̀ wá. Oṣù àyà máa yọ̀ wá, máa yọ̀ wá. Ojújọ́ di sọ ní Kánò, àyà máa yọ̀ wá. Ojújọ́ di sọ ní Kánò, àyà máa yọ̀ wá. Ìyàwó máa yọ̀, máa yọ̀ wá. Bóyá tún obìnrin tó ń jó, tó ń jó dọ́gba dẹ́sẹ̀. Ẹ wo bèbí tó ń jó, tó ń jó dọ́gba dẹ́sẹ̀. Gbogbo ara ń sọ̀rọ̀, gbogbo ara ń sọ̀rọ̀, àwọn bèbí náà yọjú. Bọ̀bọ̀ máa yọjú mọ́ngàn lọ́mọdé sí láyé. Ẹ wo mọ́gé sí lọ́kẹ́. Ìyàwó máa yọ̀ wá, máa yọ̀ wá. Bóyá ló bá tilẹ̀kùn ọ́, orí kọ́kọ́rọ́ pamọ́. Abíọ́lá mi, owó mama yọ, Abíọ́lá bèbí oyó. Ó sì máa jókòó owó ṣe, Abíọ́lá ni ó máa gbé o.
Yóò ṣe o, Abíọ́lá ni ó máa gbé yọ. Ojú bí ẹbí Abíọ́lá. Adéọlá, Adéọlá bèbí mi. Adéọlá bèbí mi. Adéọlá, Adéọlá. Adéọlá ṣàmájò, ṣàmáyọ̀, ṣàmámilẹ̀ǹgbẹ́ kí wọ́n máa bá wọn ọ̀tá. Nítorí pé tí ọ̀tọ̀ lọ́láwọ̀ ọ̀tọ̀, èrò bàjẹ́ lọ́rọ̀ sí màmá tó dání lálẹ́ bèbè rẹ̀ àwòrán tí ẹ mọ̀mọ́ láti dára ìgbà tí ó bá bàjẹ́ dákẹ́. Adéọlá. Ó ṣe ṣe yàtá lọ́nà o, ó ṣe ṣe ojú wọn lọ́nà. Ìtàkùn bá ká lè tọ̀gá o, ó ṣe ṣe ojú wọn lọ́nà o. Ìsàkùn bá já bàbá lè tọ̀gá o, ó ṣe ṣe ojú wọn lọ́nà o. Ìtàkùn bá yá wọ́n lè tọ̀gá o, ó ṣe ṣe ojú wọn lọ́nà o. Abíọ́lá Adéyẹmọ òní 23 24 lọ́rọ̀ ní ayé jẹ́. Adéyẹmọ, à ń sọ tiẹ̀, wọ́n ń sọ tiwa, wọ́n máa bá sọ tiwa. Wọ́n máa rojọ́ mọ́ ẹ lẹ́sẹ̀, àwọn sọ̀rọ̀ máa fi dé. Abíọ́lá, Abíọ́lá ṣe Adéyẹmọ. Abíọ́lá ìyàwó lọ́wọ́ bá bẹ́ nìkan, ìyá kan yín máa ń pariwo ẹnu kiri. Abíọ́lá, Abíọ́lá ìyàwó lọ́wọ́ bá bẹ́ nìkan yẹn.
Gbogbo àwọn ọmọ bàbá wa olóògbé Pa Amos Ìpọ̀sí Ọlásàmàyé, wọ́n ní ká kí yín pé ẹ kú ìkàlẹ̀ o. Wọ́n ní ẹ kú àbáṣe o.
Ẹ kú àyẹ́sí o.
Gbogbo àwọn ọmọ bàbá wa Pa Amos Ìpọ̀sí Ọlásàmàyé late, wọ́n ní ká kí yín gan.
Wọ́n ní ẹ ṣeun ṣeun bí
Wọ́n ní ká kí yín tológun tológun, wọ́n ní ká kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́.
Ẹ má ṣe o, ẹ má dúpẹ́ dúpẹ́, ẹ má ṣe o.
Wọ́n ní ká kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ní ká kí yín tàkúrẹ́ tàkúrẹ́, wọ́n ní ká kí yín tìsìrẹ́ tìsìrẹ́.
Ẹ wá kí yín tìléṣà tìléṣà, ká padà wọ́n sí Ifẹ̀ Òyè, ká kí wọ́n tílé Ifẹ̀ tílé Ifẹ̀.
Àbùkà tó fẹsẹ̀ kéré lù ú.
Ẹ mo yà nígbà.
Àbùkà tó fẹsẹ̀ kan yálé.
Mo yà lẹ́kọ̀ọ́.
Tó wọ́n ní ìdí máa ròyìn lóòótọ́, ilé ẹni ò ṣe é gbé pamọ́.
Orúkọ roni.
Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ní ká máa kí yín wípé ẹ kú ìgbádùn ìlú Ísírẹ́lì tá a mọ̀ sí Ìsìrẹ́ yìí o.
Ẹ ṣeun o.
Ísírẹ́lì mímọ́, ibẹ̀ lẹ́wà yìí.
Ibi tí Olúwa ti
Gbogbo èyí tẹ̀ ń pé mi ò tí ì dé Jerúsálẹ́mù.
Ìlú ògo.
Mi ò tí ì dé Róòmù.
Ẹ o.
Mi ò tí ì dé Ísírẹ́lì lókè lọ́hùn.
Ibẹ̀ lẹ ti wà yìí o.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń wá kiri náà?
Nígbà tẹ́ ti mọ bí.
Bá mi wọ́n pé kí ni wọ́n wá kiri?
Ó dé Jerúsálẹ́mù ìlú ògo.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Ó lọ. Ó máa
Wọ́n ní kí lẹ̀ ń wá kiri náà? Kí ni Wọn ò ní dìde ìṣẹ́jú kan fún gbogbo wọn.
Àmín àṣẹ Èdùmàrè.
Àtọkùnrin àtobìnrin tá a ti bí, gbogbo wọn wá yàn wá yanjú.
Àmín.
Gbogbo àwọn.
Mo gbàgbé pé mo jọ lókùnrin. Báwo rí?
Wọ́n bá fẹ́ rí ìdúró tó sọ fún ìyá mi Olúwa Tóyìn.
Wọ́n wá.
Ìyá mi Sùkò Tóyìn.
Ìgbésẹ̀.
Níbi ọmọ kan wà bí ó bẹ lára rẹ̀ bí ti bí o. Ìgbó tó fi ń gbó. Kọjá.
Sọ́wọ́ tí o ti tó tó fẹ́ kọ́ máa rí wa bí ìkíní ní báyìí.
Sórí ìyá yẹn bó ṣe dùn mọ́ ló wà yẹn.
Mo fẹ́ ni.
Lọ́jọ́ kan pàdé ní pàtí. Ìyá wa bá jókòó báyìí. Bí mo ṣe ṣọ́ọ̀mù.
Gbọ́dọ̀ òde lákọ̀.
Ṣọ́ọ̀mù.
Ó lágbájá.
Ẹ̀rọ ilé ìwò ni àwọn yóò máa kó nú ẹ̀. Àwọn ẹlẹ́jẹ̀ òjò èkó. Ó ṣe ẹ̀rọ ẹ̀rọ yẹn wọ́n sọ pé ìyá wọn gbé lẹ́wọ̀n fún ndé mẹ́ta ilé ọ̀dọ́. Ìyá wa ìwọ ò lè sọ̀rọ̀ Ó ti mú wọn lórí ìjókòó yẹn.
Màá ṣàwárí ọ̀rọ̀ wọn ṣá.
Wọn ò lè sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣùgbọ́n
Ó mọ tí mo gbà tí wọ́n fún.
Àní ṣùgbọ́n.
Títún gbọ́ káńbẹ́ láyé
Tó o bá kọjá ìrẹ́ pẹ́.
Kí ni ó gbé tọ̀?
Ó kàn rí pé
Ẹ ọ̀dà ẹ̀ dákun o.
ó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọjọ́ mo.
Ìyàwó máa gbé tológun wọ̀.
Ọjọ́.
Lọ́wọ́ nílẹ̀ dúró wò tán fíìmù tó gùn gan.
Ooo. Ọjọ́ mo dé tẹ̀sán yìí.
Ìyàwó Folúṣọ́ Adé Ògùn ọmọ Sàmàyẹ ìyá àtàtà ìyá àlùbáríkà.
Ẹ ṣé o. Eléyìí náà tó.
Ìyá tó yáàyè ìyá yẹn máa pa mí bí ọtí tó o bá rí odidi ọjọ́ kan ni máa fi ilẹ̀ fún wọn tó bá ń ṣayẹyẹ ọjọ́ ìdè.
Ìgbà wo náà máa ṣe mí?
Ìwà dá sí gbòòrò ayé.
Tí wọ́n ti ṣe lọ́dún yìí.
Yóò dé.
Mo béèrè ní.
Yóò dé gan.
Bóyá máa papọ̀ mọ́tọ̀dọ̀ mi, à lè ṣe papọ̀ èmi àti wọn. Ṣé kò
Epo.
Mo ti bínú. Mo ti bínú.
Tó ìyá wa.
Àmín, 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 àmín.
Ìyá wa Sùkọ́tóyìn ló ní àdúrà tí mo ṣe lọ́wọ́.
Olóko kì í kú tọkọ ìwé ẹ̀kọ́ jẹ́ o.
Ní òwe àwọn akẹ́kọ̀ọ́ sáré.
Àdá kì í rọ́kọ̀ kó má bọ̀ ọ́.
Ọ̀rọ̀ àwọn àgbà ní o.
Bọ́wọ́ bá wà rẹ̀ nígbà yóò padà wálé.
Wọ́n sọ bí àgbà.
Àyùnú àyùbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu.
Àmì àṣẹ ń tẹ̀dùn.
Bẹ́ẹ̀ bá lọ ẹ̀ẹ́dẹ̀.
Àmì àṣẹ ń tẹ̀dùn.
Ẹ̀ẹ́dẹ̀ pẹ́ sájò.
Àmì àṣẹ ń tẹ̀dùn.
Àṣetá àbọ̀ àyè tó yá straight kò ní ṣe déédéé yín.
Kí o wí?
Àṣetá àbọ̀ àyè tó
Èyí tí wọ́n pè ní straight kò ní jẹ́ pé ìyá wa tó Àwọn ọlọ́wọ́ bá mi dájú lórí.
Ẹ o. Agbára Ọlọ́run ọba. Àmín.
Iṣẹ́ agbófinró lẹ̀ ń ṣe tẹ́ ń ṣẹ̀ṣọ́.
Ìdá òfin ò ní bà yín o.
Tẹ́ ń dáàbò bo gbogbo àwọn ará ìlú, àwọn ọlọ́wọ́ bá dájú lórí
Ẹ rántí sí mi o, ẹ rántí sí mi báyìí. Ọ̀tẹ́gà.
Ìyá wa ìtútù pọ̀ sí o.
Bí a dàgbà. Wọ́n sì ó mọ̀ pé ibi tí mo gbà fún wọn sí pé.
Ìyá wa tún ti gbé bọ́ọ̀sì.
Bàbá lọ́jà o, ẹ wo mélèé wo. Wọ́n jíjó mi kádò, Àdìsá débi o. Aṣíwájú tẹ́lẹ̀ ó mọ̀ rẹ o, tẹ́lẹ̀ ó mọ̀. Fowó ṣeré tẹ́lẹ̀ ó mọ̀ rẹ o, tẹ́lẹ̀ ó mọ̀. Àlùbáríkà ọmọ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ o, tẹ́lẹ̀ ó mọ̀. Aṣíwájú lórí yẹn o, aṣíwájú lórí yẹn o. Ilé bàtà tó sọ pé kò sí tó.
Pẹ̀lẹ́sẹ̀ bàbá. Kòkó mọ́lẹ̀ bàbá kò tún kó sókè bẹ́rẹ́bẹ́. Aṣíwájú. Bàbá kó sókè, ó kó mọ́lẹ̀. Aṣíwájú. Ó kó sókè, ó kó mọ́lẹ̀ dáadáa. Ẹ̀rù fún mi má bàa lọ́nà o. Ọ̀nà wo dàdé mi aṣíwájú. Torí wà lẹ́bí kò sí nǹkankan. Aṣíwájú, aṣíwájú. Bàbá gbé bọ́dì sókè ni. Tó ń gbé bọ́dì sókè ni. Tó ń gbé wálẹ̀ bẹ́rẹ́bẹ́ aṣíwájú. Onídarí kò ṣe o. Ó wá láti Amẹ́ríkà ni. Ó wá ṣokú bàbá ẹ̀ o. Láyọ̀ ló wá bí. Mo ní láyọ̀ ló máa padà. Mo ní ṣayín lè ṣe bí ìfẹ́ mi ṣe ṣe. Mo ní ṣayín lè ṣe bí ìfẹ́ mi ṣe ṣe. Ẹ ò lè ná bí ìfẹ́ mi ṣe ná. Kò ṣe ọmọ Sàmáyé, ó gbọ́wọ́ lé, ó tún ṣe ìṣẹ́kùn ni. Ebi ni wọ́n ń dá para wọn, ìyà ni wọ́n ń dá jẹra wọn. Ẹgbẹ̀rún òtòṣì tó yan lọ́rọ̀ lódì, ebi ni wọ́n ń dá para wọn. Ọ̀nà ló Mojísọ́lá o, ó náwó aṣíwájú. Ọ̀nàrẹ́bù mo gbà wọ́n ètò ọ̀nàrẹ́bù Mojísọ́lá. Aṣíwájú máa wọlé máa rọra. Ọ̀nàrẹ́bù Mojísọ́lá, ọ̀nàrẹ́bù Mojísọ́lá. Ọ̀nàrẹ́bù mi, ọ̀nàrẹ́bù mi. Ọ̀nàrẹ́bù mi ooo. Mojísọ́lá, àbúrò gbọ́rọ̀ mi náà. Ọ̀nàrẹ́bù Mojísọ́lá. Ojíjó mi kánò Àdìsá àdìbò tẹnumọ́. Aṣíwájú o, mi ò mọ bí olórí gbẹ̀yàn rí o. Mo bá lè yan tèmi. Kí wà lónà ọmọ aṣíwájú, ọmọ mélòó, mi ò mọ bí olórí gbẹ̀yàn rí o. Ń bá lè yan tèmi. Mi ò mọ bí aṣíwájú gbẹ̀yàn rí o. Mo bá lè yan tèmi. Ibi kan náà ṣáná ti gbẹ̀yàn rí wa. Kádàrá ò bá pọ̀ ní. Ẹsẹ̀ ló máa ń sáré kiri, orí kò rẹ̀ níbi kan. Ẹsẹ̀ ló máa ń sáré kiri, orí kò rẹ̀ níbi kan. Ẹlẹ́sẹ̀ ló máa ń sáré kiri, orí kò rẹ̀ níbi kan. Ọ̀nà Mojísọ́lá o. Mojísọ́lá jáde ní ìpàkọ́ gbàdúrà jẹ́. Ọ̀nàrẹ́bù Mojísọ́lá. Mojísọ́lá màmá kí ló dé sọ́fẹ́ máa ṣàyẹ̀ ẹni. Ó dá lógo ẹ̀wọ̀n Mojísọ́lá. Mojísọ́lá Mojísọ́lá ẹ̀ nípa ìwà rẹ̀, Ìwà rere. Ọ̀nà ẹ̀bùn mi, Mojísọ́lá, Mojísọ́lá jí sọ̀rọ̀. Ìpàkọ́ gbọ́ ṣòkì orí ẹlẹ́gàn ló máa jẹun. Mojísọ́lá máa ń wọlé o, Mojísọ́lá. Ó yá Mojí o, Mojí. Ẹ̀wọ̀n mo ní owó mi ọmọ ní. Pretty baby Mojísọ́lá. Mojísọ́lá àmọ́ máa ń ṣeun gan. Ó máa ní láàárín bọ̀ ṣeun láíláí. Èèyàn tàbí òtútù o. Àwọn bísí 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 ìbéèrè ọmọ ni o. Mo sọ pé ọ̀rẹ́ mi yẹn. Ọ̀rẹ́ mi yẹn. Ọ̀rẹ́ ò fẹ́ràn. Ọ̀rẹ́ ò bá tọ́jẹ́ adìyẹ ń jẹ fún ara wọn. Èmi ò dọ̀rẹ́. Ọ̀rẹ́ mi máa. Ọ̀rẹ́ máa ṣe ṣe kí ọ̀rẹ́ ìpọ̀. Yé parọ́ fúnra ọ̀rẹ́ máa ṣe ṣe kí ọ̀rẹ́. Ọ̀rẹ́ máa ṣe ṣe kí ọ̀rẹ́. Bísí bèbí kò ṣe mo dúpẹ́. Ẹ máa wo Bísí bèbí ọmọ ni. Bísí bèbí tó ń náwó. Àbí tí bèbí ọmọ dáadáa ní bèbí yìí sí. Bísí bèbí mi ìta o. Amẹ́ríkà connection wọn lẹ́nu gan. Amẹ́ríkà connection wọn lẹ́nu. Ó yá mo fẹ́ gba dọ́là nísẹ́yìn, owó dọ́là mo ń fẹ́. Mo ní mo fẹ́ gba dọ́là nísẹ́yìn. Àdìsá mi kánú kọrin kọrin mú káyìlá tó ń sọ. Bísí ìwé mi mo kí ẹ kí ẹ ò fèdí o. Aṣíwájú o. Ó máa ní dárí bóyè láéláé. Lókè lókè ló ń lọ òkè aṣíwájú. Aṣíwájú lẹ́rí ẹ̀ bàbá mi ni. Aṣíwájú tí mo yọ yìí jẹ́ àjẹgbé. Ó ti mo yọ yìí jẹ́ àjẹgbé. Aṣíwájú tí mo yìí jẹ́ àjẹgbé. Pretty baby mi bí sí. Ọmọ mi bèbè ọmọ ni. Oṣù mọ́ òbí ọmọ mi. Aṣíwájú, wọ́n dẹ̀ ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló ń ṣe wọ́n? Wọ́n dẹ̀ ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ tó máa wú. Akọ kí náà wá ń ṣe kò dẹ̀kan ẹ o. Àwọn mọ́jú kò ní pọ̀gá o. Ó ní láti pẹpẹ ń pa àwọn àjálù lẹ́wọ̀. Irọ́ ní pẹpẹ ń pa àjálù lẹ́wọ̀. Irọ́ ní pẹpẹ ń pa àjálù lẹ́wọ̀.
Tó fi gádùn Àdìsá àjẹ wọn tẹnu mọ́. Àjọ ń gbádùn ara, àjọ ń gbádùn ara wa ní. Àjọ ń gbádùn ara o. Ẹ̀yin obìnrin ká máa ṣe mẹ́sì sọ́kùnrin. Ẹ̀yin ọkùnrin ká máa ṣe mẹ́sì sóbìnrin. Àjọ ń gbádùn ara wa ní o. Àjọ ń gbádùn ara wa ní. Àjọ ń gbádùn ara. Àjọ ń gbádùn ara o. Ẹ̀yin obìnrin ká máa ṣe mẹ́sì sọ́kùnrin. Ẹ̀yin obìnrin ká máa ṣe mẹ́sì sọ́kùnrin. Àjọ ń gbádùn ara wa ní o. Àjọ ń gbádùn ara wa ní. Mo tún kí ẹ pé ẹ ṣàfàyè mi o.
Láàárín àwọn bàbá.
Bàbá àlùbáríkà.
Nítorí pé wọ́n mọ̀ pé kò sí bàbá tó dàbí bàbá wa.
Kò sírú ẹ̀.
Irú bàbá yìí la wá ṣẹ̀yẹ ìkẹyìn fún. Mo gbà á ládùúrà pé iwájú tí wọ́n dojúkọ yóò máa dára sí i, ẹ̀yìn tí wọ́n sì fi sílẹ̀ kò ní bàjẹ́.
Láéláé, àmì àṣẹ Èdùmàrè.
Àtàwọn ọmọ, àtàwọn ọmọ ọmọ,
Ọmọ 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 ọmọ
tó fi lórí oyún inú tí wọn ò tí ì ní rárá.
tó dẹ̀ máa jáde láti inú ìran yẹn.
Ibi ò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmì àṣẹ Èdùmàrè.
Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a jọ wà ń bí náà.
Ẹ máa ṣe o.
Gbogbo àwọn ẹgbẹ́ Bọ́níreyọ̀.
Thank you all.
Wọ́n ní kí n forúkọ yẹn Sisi Bọ́níreyọ̀ ní Sweet 107.1 FM. Wọ́n ní kí n fi kí yín wípé gbogbo àwọn ẹgbẹ́ Bọ́níreyọ̀ pátápátá, wọn bá wa náà yayọ̀.
Àmì o Jésù.
Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn, Ọlọ́run ti fàṣẹ sí, àwọn màláìkà ti fàṣẹ sí.
Ó ti rí bẹ́ẹ̀ tó àbálẹ̀ èso.
Ẹ́.
Ká máa délé.
Alálẹ̀ ìlú Ìsìrẹ́, Ìsìrẹ́, Ìsìrẹ́ land táwa yé, wọ́n ti bá wa fi àṣẹ Bàbá Israel, mo dúpẹ́ gan, wọ́n ti jíṣẹ́.
Wọ́n ti fò délé lórí. Thank you.
God bless you, my brother.
Bó tiẹ̀ jẹ́ rólé apá kẹ̀ẹ́dápá kan síbọ̀ àti dárí àìṣedéédéé yín jìyín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́jọ́ mi. Ẹ kí ni lórí kí ni?
Orúkọ èmi ọmọ yín tí mo ti ń sọ̀rọ̀ láti ẹ̀kan.
Ní bọ́ńdù.
Òun ni Olúwatóyìn Ọmọbọ́láńlé. Olúwatóyìn Ọmọbọ́láńlé lorúkọ mi, Àríkẹ́ Àdé. Màmá gbẹ́mi ní Ìṣàgá òkú màsẹ̀ ọmọ ahẹ́rẹ́ owó tí ò ní gbàgede ọmọ bóńdé òsùn apẹ́lẹ́yìn ìkúlẹ̀ tí.
Káàbọ̀.
Ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ìṣàgá ìkánkán ìkànnù ìkan tó kù báyìí ńlá fi ń rán gba aṣọ.
Ẹ ǹlẹ́ o.
Ńlá fi ń rán gbogbo aṣọ tí ẹ wọ̀ sọ́rùn yẹn.
Ẹ káàbọ̀.
Abẹ́rẹ́ ìlú mi kan ṣoṣo tó kù.
Kò bọ̀ kò sílẹ̀kùn sá. Kò sí gbàgede.
Abẹ́rẹ́ ìlú mi kan ṣoṣo tó kù.
Tí ò tiẹ̀ sílẹ̀kùn, tí ò sí gbàgede.
Tó a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ọmọbọ́láńlé Olúwatóyìn Àríkẹ́ Àdé lórúkọ mi. Ó wá ṣeé ṣe kó wọn ọkùnrin tàbí obìnrin láti ní ojú òpó ìbánisọ̀rọ̀ mi. Òun rèé o, 080. Ẹ fẹ́ pè wá fún ayẹyẹ òkú àgbárí ìta wà nú ẹ̀yẹ.
Ń gbàgbà dáadáa.
Ẹ fẹ́ pè wá fún ayẹyẹ ọjọ́ ìbí.
Birthday tó wà ókè.
Ẹ fẹ́ pè wá fún ayẹyẹ ìṣílẹ̀.
Ilé tó dùn ún wò.
Ẹ fẹ́ pè wá wípé ẹ̀ ń joyè.
Oyè tó dáa.
Ẹ fẹ́ pè wá wípé ẹ̀ ń ṣe àjọyọ̀ nínú ṣọ́ọ̀ṣì yín àbí ilé ìsìn yín èyíkéyìí.
Àjọyọ̀ tó ní kìmí nínú ìjọ Ọlọ́run.
Nítorí pé òjò níwà àwọ̀ òbẹ́ nìkan ṣọ̀tá ewu tí ojú bá rí lè jí ń pa.
Òjò ní Ẹni ejiri lè jí ń pa.
Tó ní àwọn ilé ìsìn yín gbogbo, à ń ṣe MC bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ pè wá sí ọdún fáwọn.
Ifá orí mi rèé o, àgbáyé gbá tèmi yẹ̀ wò, Ifá má gbà mí lágbà pa o.
Bẹ́ẹ̀ pè mí sínú church máa jẹ́ yín, bẹ́ẹ̀ pè mí sí mọ́ṣáláṣí máa jẹ́ yín, iṣẹ́ tí mò ń ṣe ni.
Àgbáyé ní kò gbà mí o.
Mi ò wà láti criticize any religion. Mo lè mọ ìsinmi tí mò ń ṣe.
You know some Some people are highly religious, but they are not godly.
Ọ̀tọ́ bá dójú iṣẹ́ ẹja ṣe ni.
But we are godly.
Ojú òpó tẹ máa pè mí sí rèé, èmi ni máa gbé bí èmi yà á ti lọ létí ẹ lọ sùn.
Ẹ ṣe mímọ́jú mímọ́ ẹ lójú.
Ah, èmi náà ya mo yà lúkèwé.
Olúkèwé.
Olúkèwé.
Ó bẹ̀rà.
So ojú òpó mi rèé 08033573216.
Tún pè.
080 33 57 32 16.
080 33 57 32 16.
Lójú òpó mi, ẹ pè mí fúnṣẹ́ bọ́dẹ̀ jẹ́ àwọn iléeṣẹ́ yín ní iléeṣẹ́ ńláńlá.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ sọ alága àjòkó, alága ó ti gbàgbé.
Iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, ẹ pè mí, màá polówó ọjà yín, ẹ̀ tà bẹ́tà nítorí pé ọmọ alájẹ́ lè mi. Mi ìpolówó ọjà polówó náwó.
náwó Ee o, náwó náwó, ẹ máa kú ìnáwó.
Ẹ ṣé púpọ̀, dárúkọ rẹ fún wọn kó já máa lọ pàdé wa bí oyin.
Kẹ́mi máa sọ fún wọn pé a ní máa ṣàwọn lọ́gà á ní máa tọrẹ, Ọlọ́run á máa di fáníà fún un tó lè ná gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó tẹ́ jẹ́ kẹ́ni dùn kí gbogbo kan sí ayé yín kò ní yẹ lẹ̀, gbogbo ń tàn rí tínú wa fi ń dùn kò ní bàjẹ́.
Ọdún ẹgbẹ́ tó ń bọ̀ lọ́nà, Jásíkẹ́ ló máa ṣe
Àárín ni à ń béèrè, àárín ni à ń béèrè. Kẹ́hìndé Fálẹ́yẹ lèmi ń jẹ́ ìpè tí wọ́n dùn tùkú tòrò ìlú gidi àtètè kàkà tó kán lè fẹ́ òye níbi tójúmọ́ aré ti mọ́ wá. Jaske, thank you, my lovely mom. God will continue to bless you. Gbogbo wa pátá, orí wa ò ní burú bíi tológun òru.
Ẹni bá mọ̀ rẹ̀ aláhùn wo kọjú kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá o.
Màmá wa ni wọ́n fẹ́ jó. Ìyá wa Olúfúnṣọ́ Adéògùn ọmọ Sàmàyé. Ìyá wa olóríire ní. Wọ́n láwọn fẹ́ tún ijó ọgbọ́n yẹn jó. Ẹ ní bí màmá ṣe ń kó mọ́lẹ̀. Under 16, right on mama.
Ẹni bá mọ̀ rẹ̀ aláhùn wo kọjú kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá o. Orí Ọlọ́run.
Ọlọ́mọ gbèsè bọ́sì bọ̀wá ìwọ làwọn kí. Ọ̀dọ́mọ Olúfunṣọ́ Fúnṣọ́ mọ́ kí ẹ màmá o. Màmá o, màmá o, màmá o. Ọlọ́run dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Ọlọ́run dá màmá sí fún wa. Òṣogbo Olúwa kẹ́mi ṣòmù ìwà ṣòmù ìwà ó máa ń kulẹ̀ Ọlọ́run kẹ́mi ẹ̀mí ṣòmù ìwà ṣòmù ìwà mi kẹ́mi madam fọlọ́nṣọ́nà ó dẹ̀dọ̀ ń gbọ́ ọ̀pọ̀ ẹ̀ ó sì mo dúpẹ́ dúpẹ́. Olùmọ̀ ti stick mọ́ stick ọ̀rá bọ́lá ń kí. Ọlọ́run ní sọlá ọmọ táyọ̀. Ó sì ọwọ́ táyọ̀. Ó sọ̀rọ̀ ní sọlá. Akínwálé mi o. Akínwálé ló náwó. Ó sọ Akínwálé mi. Bàbá Àdìsá mi kájọ Akínwálé. Ó ṣe Olúwa ní ìṣọ́, Olúwa ní ìṣọ́lá. Ṣọlá ṣọlá lẹ́yìn ẹ̀, Olúwa ní ìṣọ́lá. Akínwálé mi o, Olúwa ní ṣọlá náà lé, òun náwó mi kádùn lọ́wọ́lọ́wọ́.
Olúwa ní ìṣọ́, Olúwa ní ìṣọ́lá. Ọlọ́run ní ìṣọ́, Ọlọ́run ní ìṣọ́lá. Òun náà wà ní sàmì kádò, Ọlọ́run ní ìṣọ́lá. Ṣọlá, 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 ṣọlá. Ó ṣe ṣọlá, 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 ṣọlá. Akínwálé màrí. Akínwálé mi àbẹ́rí o. Akínwálé mi àbẹ́rí o. Oṣù kan Akínwálé, Akínwálé mi àbẹ́rí o. Ọmọ Akínwálé ni ó máa gbé o. Bóyá ló bá tilẹ̀kùn mọ́ o, ó fi kọ́kọ́rọ́ pamọ́. Akínwálé mi o. Pẹ̀síò. Bọ́lá mo kí ẹ o. Adéyẹmọ. Adéyẹmọ mo kíákíá ẹ, mo kí ẹ Bọ́lá. Bọ́lá Bọ́lá mi ọmọdé mọ́. Onírọ̀ ní pẹpẹ pa àjàlú lẹ́rù. Oṣù bọ́lábọ́lá Bọ́lá Adéyẹmọ. Ṣọlá kankan ló náwó, Ṣọlá ló náwó. Àwọn tó Amẹ́ríkà tó wọlé dé àti Saudi ìbàdàn. Ṣọlá ṣó lè bọ̀ o, owó tó ná mi kò tí ì tó. Ṣọlá mi ṣó lè bọ̀, owó tó ná mi kò tí ì tó. Ṣọlá, Ṣọlá. Òun ṣe Ṣọlá Ṣọlá, owó tó ná mi kò tí ì tó. Ó ti jó lórí àdìsá o. Ṣọlá mi ṣe ò lè bọ̀. Bọ́lá Adéyẹmọ. Bọ́lá Adéyẹmọ. Kò ṣe kan Bọ́lá Bọ́lá. Adéyẹmọ mọ́ kí ẹ o. Òwúrọ̀ jíjó bẹ́ẹ̀ kájọ tó lábẹ́ mi tó wí. Èmi tí mo bá mú mọ́ láhùn ọba. Màmá yọ̀, màmá Máyọ̀ wá, mo bá wọn mọ́ láhùn ọba. Òun yẹn ló sọ fún mi wípé ire ti dé. Sátìrà mọ́ ni bàbá ti ṣílẹ̀kùn ayọ̀. Bàbá Máyọ̀, bàbá Máyọ̀ wá. Màmá Máyọ̀ wá, kí ló ń bí wọn nínú? Kí ló ń fọ́ wọn lórí?
Lè gbé lọ. Àdìsá mi ká ló wúwo ṣe sọ, ẹ ò lè gbé lọ. Owó Amẹ́ríkà lẹ́gbẹ́ wá, ẹ ò lè gbé lọ. Bọ́lá bèbí olójó. Bọ́lá jẹ́jẹ́jẹ́jẹ́ lójókòó. Ó bá wọlé tán ẹ̀ wá. Ló máa jẹ́ orógùn wa kó wá bá. Ọba lókè máa jẹ́ orógùn wa dábàá. Ọ̀rọ̀ tó mọ́tò mẹ́sẹ̀ kò máa ní wọlé tán ẹ̀ wá o. Bọ́lá bèbí, Bọ́lá bèbí. Ìjì Bọ́lá bèbí o, Bọ́lá bèbí. Owó Bọ́lá Bọ́lá bèbí, Bọ́lá bèbí. Ojújú Àdìsá mi kájò Bọ́lá bèbí. Ṣọlá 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 Ṣọlá. Èèyàn ta tó ń ṣe. Ẹ̀wù Ṣọlá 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 Ṣọlá. Ẹ̀wù Ṣọlá bèbí mi o. Ẹ̀wù Ṣọlá bèbí mi. Ó ná mi lẹ́gọ̀ọ́. Ṣọlá Ṣọlá. Ṣọlá mo kí ẹ o, ó ná mi ló. Ṣọlá Ṣọlá. Ṣọlá bèbí o, ó ná mi lẹ́gọ̀ọ́. Ó ṣe Ṣọlá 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 Ṣọlá. Ajagunpadé wo kí ẹ o, Ajagunpadé. Ajagunpadé mo kí ẹ o, ojújò mi kájọ o, Ajagunpadé. Ajagunpadé mo kí ẹ o, ó dẹ̀ náwó mi kádùn wá bí lọ. Ajagunpadé o, èèyàn tó rí ṣe, èèyàn lálẹ́, ọmọ tó rí ṣe o, Ajagunpadé. Àdúpẹ́ ṣe, àdúpẹ́ ṣe. Ajagunpadé o, àdúpẹ́ ṣe o, àdúpẹ́ ṣe. Èèyàn láre tẹríba o, àdúpẹ́ ṣe o. Ọmọ yájọ́ máa lálùbá ríkà tó gbọ́dọ̀ ní. Àdúpẹ́ ṣe, ẹ ṣe púpọ̀ o. Ajagunpadé wọ́n ṣe bó bàjẹ́ o, wọ́n ṣe bó bàjẹ́.
Màmá ń gbà láyè ló ń jó, màmá ń gbà láyè ló ń jó. Lásìkò màmá mi ń kọ́, lásìkò màmá mi. Màmá ń gbà láyè ló ń jó, màmá ń gbà láyè ló ń jó. Ọmọ mi ni màmá tún dé, mọ́ mi ni màmá tún dé. Ẹnjìnìá Gbẹ̀ngà mi.
Ó kíákíá ẹ̀jìnà Gbẹ̀ngà. Òjijọ́ lónìí. Máa jọ́ Gbẹ̀ngùsẹ̀. Ẹ̀jìnà Gbẹ̀ngà. Ó kíákíá Gbẹ̀ngùsẹ̀ ni ó. Ọmọ mi máa tún náwó. Bẹ́ẹ̀ni Gbẹ̀ngà mi máa tún náwó. Ó ní wá ní pẹ́pẹ́ pa àjà ló lẹ́rù. Ó kí Gbẹ̀ngà ẹnjìnà Gbẹ̀ngùsẹ̀ wà á máa rí ṣe àmì àṣẹ o. Ẹnjìnà Gbẹ̀ngà máa ló náwó. Ẹnjìnìà Gbẹ̀ngà òjijọ́ lónìí Àdìsá o. Onírọ̀ ní pẹpẹ ń pa àyà ló lẹ́rù o. Máa gbọ́ mi kú òǹgùsẹ̀. Ẹnjìnìà Gbẹ̀ngà ó ní ṣàṣetì láéláé wàá máa lọ síwájú lọ́lá mọ́ wọ́bọ̀. Ibi tọ́ládé kò ní takò síbẹ̀ ní láéláé. Ó ṣe Gbẹ̀ngà máa rí o. Gbẹ̀ngà máa rí o. Gbẹ̀ngùsẹ̀ o. Ó ṣe ẹnjìníà mi, àwòtara bá mi, Àyìndé wá sí omi, ara bá mi, olówó ìyálùmọ́, máa yọ Gbẹ̀ngùsẹ̀ mi, olóhùn òfẹ́ sọ kú sọ lábúlé, ọṣẹ́ Gbẹ̀ngùsẹ̀ wo náwó, Gbẹ̀ngùsẹ̀ o. Ẹnjìníà ìyàwó lọ́wọ́ bá fẹ́ nìkan ìyá kó yẹ máa pariwo ẹnu kiri. Ẹ̀ ń tóru bíríkì tó ló ń gbé ṣúlẹ̀ náà. Èké ń bèkè sọ̀rọ̀ irọ́ ń parọ́ fọ́rọ́, ọ̀rọ̀ ń parọ́ wọ́pọ̀, eégún aláré. Ó ní wọ̀fà lẹ́nu, ibi wẹ̀ lẹ́nu ló lè rọ́gbà àpọ́nyá ń gbẹnu dákẹ́. Ẹnjìníà o, ó ṣe ẹnjìníà mi, gbẹ́gùsẹ̀ o, ẹnjìníà mi, ẹnjìníà mi. Ó lẹ́ni bá ń bínú sóhun o, ẹni bá ń bínú sóhun tí ò ti jó ọlọ́wọ́n ọba lára wọn. Èèyàn bá bínú sí ẹ, ẹni bá ń bínú sí ẹ, tó ń tijú ọlọ́wọ́n ọba, tí ò bá tijú ọlọ́wọ́n ọba, èèyàn bínú sí ẹ. Ìbínú ọlọ́run ọba, ìbínú ọlọ́run ọba, ìbínú ọlọ́run ọba, àwọn náà máa rí. Ẹni bá yọ́nú sí ẹ o, ẹnjìnìà Gbẹ̀ngùsẹ̀ o, èèyàn kan yọ́nú sí ẹ, tó ń tijú ọlọ́run ọba, ìyẹn lára Gbẹ̀ngùsẹ̀, kò ṣe wọ́n dúpẹ́. Ẹnà bí o Gbẹ̀ngùsẹ̀ kò ṣe máa yó ẹnjìnìà Gbẹ̀ngùsẹ̀ o. Máa ń gbọ́ gbogbo báyìí kò ṣe mọ́ dúpẹ́. Bóyá àdúrà ní tó ń mú bàbá tó gbọ́. Ẹnìkan bá wò bàbá tó gbọ́. Ó ní bẹ́nìkan bá ń kúlé bàbá tó gbọ́. Ó ṣe tí wọ́n mú. Ó dàbí tó fẹ́ mọ́tò kò ṣe mo dúpẹ́. Ó ṣe Folúṣọ́, Folúṣọ́ àti òkú. Ọmọ Samaye, Folúṣọ́ máa ijó, ọmọ Samaye, Folúṣọ́ àti òkú. Adé ògùn lẹ́rìí yẹn. Adé ògùn mi ó, adé ògùn mi.
Ọmọ Adéògùn o, ọmọdéògùn olùsọmọ yóò, ọmọ Adéògùn ni ó máa gbó. Ọmọ Tàdéògùn, èèyàn lówó fi ṣe, èèyàn lówó fi ṣe o, èèyàn lówó fi ṣe. Ìgbàkigbà tí ń rẹ́kọ̀ yìí nílé bàbá ilé ìyá, èèyàn lówó fi ṣe, èèyàn lówó fi ṣe. Adégún àrówó fi ṣe o, èèyàn lówó fi ṣe. Ìgbàkigbà tí ń rẹ́kọ̀ yìí nílé bàbá ilé ìyá, èèyàn lówó fi ṣe, èèyàn lówó fi ṣe o, èèyàn lówó fi ṣe, èèyàn lówó fi ṣe. Adégún, èèyàn lówó fi ṣe. Ìgbàkigbà tí ń rekàn yìí nílé bàbá ilé ìyá, èèyàn lówó fi ṣe. Adé adé, èèyàn lówó fi ṣe. Adégún, èèyàn lówó fi ṣe o, èèyàn lówó fi ṣe. Ìgbàkigbà tí ń rekàn yìí nílé bàbá ilé ìyá, èèyàn lówó fi ṣe. Adégún, ipò ọba dára wo, ipò ọba wo. Ipò ìwọ̀n mi lọ́pọ̀lọpọ̀ sì máa dé ibẹ̀ o. Adẹni àtàtà, adẹni àyẹ́sí, adẹni ọlọ́lá. Orí bàjẹ́ bọ́ lọ́la, ó sì máa dé ibẹ̀ o. Ògo yóò, Olúwa yé ògo yìí. Ògo yìí, Olúwa yé ògo yìí. Máa ṣe jẹ́ kó bàjẹ́ o. Máa ṣe jẹ́ kó dàwó o. Máa ṣe jẹ́ kó bàjẹ́ o, Olúwa yé ògo yìí.
Thanks so much. Ah, bàbá wa mi kẹ́dùn Àdìsá
Akọrin ọba.
Ìbọn English.
Ní ìmọ̀bi tó ti kárí ìwé ẹ̀ tí.
Ọmọ ọmọ ọ̀gbẹ́ nínú dictionary ti just kind of
Àwọn fònẹ́ fònẹ́ tó lè yọ eyín tí ò bá dúró re.
Ṣé fònẹ́ fònẹ́ stick?
Fònẹ́ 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 fònẹ́.
Okay. Anyhow, anyhow.
Whatever.
So, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ń bá wa tó. Tó jẹ́ kí ojú tèmi ti ní rí ọjọ́ òní láyọ̀.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Bá a ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn ètò ìsìnkú. Àṣekágbá bàbá wa olóògbé Pa Amos Ìkọ̀sí Ọlá Sàmàyé.
Bàbá dáadáa.
Orí ọ̀fẹ́ ńlá ni fa.
Orí ọ̀fẹ́ ni.
Kọ́mọ rere ń gbẹ̀yìn èèyàn lọ́jọ́ alẹ́. Orí ọ̀fẹ́ ńlá ni fa.
Àlá tún wá dájọ́ ọjọ́ yẹn pé ọjọ́ yẹn kò láyọ̀.
Ó dà sẹ́yìn ò tán pẹ́.
Àwa torí ẹnìkan dúró ìṣẹ́jú kan nínú ẹkún ẹnìkan.
Allahu Akbar.
Ẹ́ ájàjà ẹ́ ẹgbẹ́ náà tóbi. Ẹdẹ ládé. Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ká àlàfo ọdún yìí.
Èmi ń lọ bá dé báyìí, ó kàn rẹ̀ ní mẹ́ta lẹ́nu mi bíi mẹ́fà.
Ń bá fi mú mi lọ tọdún ìjà
Tó mẹ́rin sókè máa tó mẹ́fà dáwọ̀.
Gbogbo èyí ò gbádùn kọ́lá ní máa change.
Alájà Alájà Dasẹ́ kí yín o, ṣé ìwà ọ̀rọ̀ tí ò tọ̀rọ̀ wọ́n bá sọ báyìí máa
Bó o dé láfẹ́ wá. Bó o dé bó o dé gbogbo. Show me your 32.
Mi ò mọ tó ṣẹlẹ̀ kí n tó fẹ́ díẹ̀ wọ́n bọ́ọ̀ bá rí mẹ́rin tòkè wọ́n rí méjì inú ti sàlẹ̀.
Ó máa wá ṣẹlẹ̀, àá fẹ́ gé gan-an ètò yẹn, á lè máa tètè sí.
Ó dà máa gbé ẹ lọ ẹjọ́. Bàbá wa Abíọ́lá.
Kí ni?
Bàbá wa Abíọ́lá Dínà.
Kí ni?
Ń fà á léyìn lọ́wọ́ bẹ́ẹ̀ bá ti ń lọ Abẹ́òkúta. Ó lóun fẹ́ mú ètè ìsàlẹ̀ kú òpó pọ̀ jù. Kò sí problem.
Ẹ má dáhùn o, ẹ má dáhùn o, n kò fẹ́ kò tí ì kún tó, pé bá má bá mi fi kún lódẹ̀kùn.
Ẹ wò ó bàbá wa aṣíwájú. Kí fò wọ́n ní ọmọ ìlẹ́yìn. Ṣé orúkọ mi náà rẹ̀ ọmọ ìpè?
Máa irọ́ kò ní lè tó ẹ kí ó dẹ̀ ń fọ́lẹ̀ ọmọ yìí báyìí. Orúkọ Ọmọ bàbá ti dé.
Ṣé bí bàbá ṣe máa sọ ni? Bàbá ò lápọn.
Ọ̀nà Èèyàn jẹ́jẹ́ ni wọ́n, bàbá mo jọ.
Ní bàgbé bàbá.
Bàbá ni mo jọ.
Orúkọ la fi ń bọba alájẹ èmi pè yín nìyẹn o.
Ìyá
Má pé mo pè é gbé ni o. N tó bẹ́ẹ̀ o.
Ẹ́?
Tí bá dọ́rú ẹ̀wò mi káwọn bàbá wa síwájú tìrẹ wa.
Wọ́n bá bò ẹ́.
Níbi tí bọ̀dá mi Akínbọ̀wálé ọmọ Sàyọ́.
Akínbọ̀wálé.
Ẹ níbi tí ìyá mi Olúfúnṣọ́ Adéògùn ọmọ Sàmàyé wà ń tó bẹ́ẹ̀.
Màmá nìyẹn.
Níbi tí ìyá mi Abíọ́lá Adéyẹmọ wà ń mọ̀ tó bẹ́ẹ̀.
Adéyẹmọ wà. O tó bẹ́ẹ̀, ọwọ́ ẹ̀ ọwọ́ ẹ̀ ò wọ́.
Tó bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀ tó pọ̀ kó túbọ̀ bá wa fi ọ̀run kẹ́ bàbá wa.
Àmín.
Bá Amos Ìpọ̀síọlá Sàmàyé.
Sàmàyé.
Tó ní báyìí, ẹ jẹ́ kí n pe ẹni tí ijó ayọ̀ náà kàn ní kọ́mọkọ́mọ.
Ìpele tó kàn là ń lọ báyìí o.
Ah, orí afẹ́fẹ́ ló wà ní.
Ah, Ìpele tó kàn la fẹ́ bọ́ sí lórí ètò.
Ìpele wo? Ó gbọ́ ètò tòní.
Yóò dùn, yóò lárinrin.
Abala mẹ́ta ló pín sí.
Abala mẹ́ta lè tó pín tí o.
Ṣọ́ra abala àkọ́kọ́.
Abala àkọ́kọ́.
Ọ̀dà ọ̀yà jẹ́ ká wà on stand. Gbogbo àwa.
Men on stage.
Mikado bàbá mi.
Bàbá
Èèyàn mi. Ọ̀rẹ́ mi.
Ẹ ọ̀rẹ́.
Bọ̀dá mi, ọkù mi.
Bàbá.
Mr. mi, everything mi.
Bàbá tèmi.
Akínbọ̀wọlé ọmọ Sàmàyé.
Ẹ Akínbọ̀.
Wọ́n ti mú ijó ọpẹ́ wọn wá.
Okay now.
Ìjọ́díjọ́ Akínbọ̀wálé o, ọmọ Sàmáyò. Akínbọ̀wálé ọmọ Sàmáyé. Akínbọ̀wálé mi máa ló fẹ́ jó. Ìjọ́díjọ́ Akínbọ̀wálé, ẹnjìníà, kí ló dé? Ìjọ́díjọ́ Akínbọ̀wálé, Jásikẹ́ màmá ló kọ́kọ́ ṣojú àgbo. Akínbọ̀wálé ọmọ Sàmáyé, Jásikẹ́ màmá. Ẹ̀wọ̀ Jásikẹ́ màmá sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò. Ó máa sọ̀rọ̀ d'Amẹ́ríkà, á sọ̀rọ̀ délùú London lọ́lá mọ̀ ọ́ Jásikẹ́ màmá. Ọmọ Kẹ́hìndé mi falẹ̀ yẹ o, ìpètò ìpètò mojú. Ọmọ falẹ̀ yẹ mi Kẹ́hìndé, èjì rẹ̀ lójọ́ bí ẹ̀wù Jásikẹ́ màmá. Ẹ̀wù Jásikẹ́ màmá ló náwó. Ẹ̀wù Jásikẹ́ màmá ló náwó. Ó náwó àkíbọ̀dé, náwó àkíbọ̀dé, ọmọ Sàmáyé. Ẹ̀wù Jásikẹ́ màmá ló náwó. Ó náwó àkíbọ̀dé ó ṣe. Akínbọ̀wálé mi máa lójú lọ. Ijó díjó Akínbọ̀wálé ọmọ Sàmáyé. Akínbọ̀wálé ọmọ Sàmáyé. Ẹ wo fún ṣọ́ mi, Adéògùn mi, ẹ wo fún ṣọ́. Ẹ wo Adéògùn, Adéògùn. Adéògùn mi ń kọ́, ọmọdé ògùn mi máa ló náwó. Ó ṣe fún ọ̀ṣọ́ mi, ọmọ àṣemọ́ dúpẹ́ ọmọdé ògùn.
Àyà Adéògùn ẹ̀wọ̀n kò ṣọ́. Akínbọ̀ wálé. Akínbọ̀, Akínbọ̀ wálé. Ó yá Akínbọ̀ ó wáyà ijó mi kánò lójó sí sí. Ó mà ṣe Akínbọ̀ mi. Olúṣọlá ló náwó, Ṣọlá ṣọlẹ́bọ̀ náwó. Ṣọlẹ́bọ̀ o. Pàjọ́ ṣọlẹ́bọ̀ náwó. Pàjọ́ ṣọlẹ́bọ̀ mi, Ṣọlá ṣọlẹ́bọ̀ mi. Ṣọlá ṣọlẹ́bọ̀ mi. Aṣíwájú náà wo Túndé, aṣíwájú gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá, ẹ̀wọ̀n aṣíwájú. Ó náwó Akínbọ̀dé o, ó náwó Akínbọ̀dé o, aṣíwájú ọmọ Sàmáyé, aṣíwájú ó náwó Akínbọ̀dé o, ó náwó Akínbọ̀dé lọ́wọ́lọ́wọ́ o, aṣíwájú ọmọ, aṣíwájú ọmọ Sàmáyé o, ó dé náwó Akínbọ̀dé lọ́wọ́lọ́wọ́. Bó ṣe náwó Akínbọ̀dé òun ló náwó mi Kánò Àdìsá. Ẹ máa wá síwájú, aṣíwájú, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ ọpẹ́ òótọ́ o. Iná ò ní tọ́wọ́ ẹ̀yà mi lọ́lá mú ọmọ o. Iná ò ní tọ́wọ́ ẹ̀ o, bàbá mi ní bàbá tàbí sámi Kánò kọrin kọrin mú káyín làwọn Àdìsá. Bàbá tàbí sámi Kánò kọrin kọrin ò ní ìṣẹ̀lẹ̀ àláìláì lọ́lá mu. Aṣíwájú, aṣíwájú ìyá ọmọ Sàmáyọ. Mo gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, ò gbọ́dọ̀ bínú. Aṣíwájú, mo gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, ò gbọ́dọ̀ bínú. Akínbọ́dé, mo bá gbọ́ pé wọ́n ń rojọ́ rẹ̀, ò gbọ́dọ̀ bínú. Ìwọ sá máa dúpẹ́ lọ́wọ́ aláwòrán àbí Ọlọ́run gba tó pé ẹ kò rí ẹ̀ka. Kọ́ máa lékún, kọ́ máa lérí, Ọlọ́run ló sọ pé ojú wa lọ, kọ́ máa bínú. Akínbọ̀dé, ẹ̀wà Akínbọ̀ wálé, Akínbọ̀ wálé, Akínbọ̀ wálé. Mo gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, kò gbọ́dọ̀ bínú. Tó bá gbọ́ pé wọ́n ń rojọ́ rẹ̀, kò gbọ́dọ̀ bínú. Ìwọ sá máa dúpẹ́. Bàbá Olúwa ti ṣe. Ìwọ sá máa dúpẹ́ lọ́wọ́ aláwòrán àbí Ọlọ́run tó sọ ẹ gòkè àgbà. Kọ́ máa lérí, kọ́ máa bínú, Ọlọ́run ló sọ pé ojú wọn lọ, kọ́ mi àbínú. Máa jó tó kún bọ̀ mi, tó kún bọ̀ náà rè o, máa jó tó kún bọ̀.
Abiodun. He's my father and he's a good father to me. He's the one that trained me from beginning because my dad died young and he's my in-law too. But I take him as my father because he really trained me very well. And from secondary school, even from primary school till secondary school, he really trained me. And when he left Israel and came back to Lagos, I didn't leave him any day, any time. But I really take him as my father because he's a good father. He really trained. If not because of him, I don't know where I will be today. That is why he's my good father. And nobody know that. Even when he died, people are asking me that, "Ah, Omoloku, you don't even tell me that Baba Samaye is dead." I said, "I'm very sorry, oh. They just told me now, now." Nobody will know that he's not my father. He's a real father to me. That is why nobody know the difference between me and other children. Because people think that he's the one that born me, but he's my real father because he's the one that trained me. So, and anybody that trains somebody is the father and his mother to me. He's the one that take me to where I am. And the children take me as their sisters and the daughter. Because they don't even say that I'm not the one that born you. Even out of our family, people think that they are the one that born me, but later they don't know because he really take me. I don't know that it's not my father. It's later I know that it's my father because my father can't do more than that. I just thank God that I met him as a good person and as a good father. I thank God for that. Okay, I appreciate everybody that came to this party. God will reward them and they will lead them to the destination where they are going. I thank God for that.
My name is Asiwaju Femi Samaye. It's a pleasure to be here today. I'm so grateful. I welcome all my guests. Today is the final burial of my dad. I thank God for his life well spent. He spent 103 in his life. We are all grateful for his life. And I'm so grateful, and I thank everyone that are here today to celebrate with us. May the Almighty God bless you, all of you, and as you come in good, and I pray that you all go back in good condition. I'm so grateful for everyone. Thank you, thank you, thank you.